Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, àwọn tó súnmọ́ ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, wọ́n ti jẹ́ kí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ mọ̀ wípé inú bàbá náà kò dùn sí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ìyún Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́, tí wọ́n sì ní gómìnà ó gbàgbọ́ wípé nǹkan tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tí ó lọ ṣe, ó jẹ́ nǹkan tí kò yẹ kí kábíyèsí ṣe, àti pé ó ní bó ṣe yẹ kí kábíyèsí kó bá òun sọ̀rọ̀ náà bí ìgbésẹ̀ tó ń gbé tí ò bá tiẹ̀ dùn mọ́ kábíyèsí nínú rárá àti rárá. Ǹjẹ́ kí ni nǹkan tí Aláàfin Ọ̀yọ́ ṣe tí wọ́n ló ń bí gómìnà nínú? Ẹ rántí pé lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù kínní ọdún 2026, the 15th of January 2026, ó ní gómìnà Ṣèyí Mákindé ló máa ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí ó jẹ́ pé kò ṣiṣẹ́ láti bí ọdún díẹ̀ sẹ́yìn, yún pé ìpàdé lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò wáyé mọ́, tí wọ́n sì ní ẹni tó jẹ́ olórí tàbí alága wọn. Ṣùgbọ́n lọ́jọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní Mákindé ló ṣàtúnṣe sí eléyìí. Bẹ́ẹ̀ ló ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ padà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ sì ni àwọn ọba ńláńlá káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ iná ti wà níjókòó, ìyẹn bí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, Àrùsà àkọ́kọ́, Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta, àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Aláàfin Ọ̀yọ́, kábíyèsí ò yọjú síbi ìfilọ́lẹ̀ náà. Níbi ìfilọ́lẹ̀ ọ̀hún ẹni gómìnà Ṣèyí Mákindé ló ti jẹ́ kó di mọ̀ wípé Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ìní yóò jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, tó sì ní ọdún 2 ìní kábíyèsí yóò lò. Gómìnà ní òun ti parí ọ̀rọ̀ náà wípé láàrin Olúbàdàn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Aláàfin Ọ̀yọ́ tán jẹ́ ọba mẹ́ta tó tóbi jù nípínlẹ̀ Ọ̀yọ́, ìní wọn yóò ti máa pín ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba láàrin ara wọn lọ́dún méjì méjì, ìyẹn pé sáà ọdún méjì méjì ni wọn yóò máa lò tí wọn yóò fi máa yí ká láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣá o, ọ̀rọ̀ yìí ìní Aláàfin Ọ̀yọ́ ló máa fi àtẹ̀jáde sí. Nínú àtẹ̀jáde tí kábíyèsí fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Bọ̀dé Dúrójayé, ìní kábíyèsí jẹ́ kó di mímọ̀ pé kò sóòótọ́ nínú tí Mákindé sọ nínú ibi tó ti ń ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ lọ́balọ́ba náà, ipò òun ti fọ̀rọ̀ tó Aláàfin, Olúbàdàn àti Ṣọ̀ún létí, wọ́n sì ti fọwọ́ sí i, wọ́n ti gbà láti máa pín ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba láàrin ara wọn lọ́dún méjì méjì. Aláàfin ní kò sóòótọ́ ń bẹ̀ o, òun àti Mákindé ò jọ jókòó sọrú ẹ̀ rí, tó sì ní òun ti kọ lẹ́tà sí Mákindé láti sọ nǹkan tóun fẹ́. Ṣá ọ̀rọ̀ yìí ńlá gbọ́ pé ó dùn Mákindé, ó sì bí Mákindé nínú sí Aláàfin Ọ̀yọ́. Wọn ní gómìnà gbàgbọ́ pé kò yẹ kí Aláàfin Ọ̀yọ́ kó lọ fi irú ọ̀rọ̀ náà síta bẹ́ẹ̀ bí inú kábíyèsí ò bá tiẹ̀ dùn. Wọn ló ní nọ́mbà kábíyèsí, ní nọ́mbà òun lọ́wọ́, kábíyèsí sì mọ bó ṣe lè bá òun sọ̀rọ̀. Ó ní irú eléyìí ló yẹ kábíyèsí ṣe dípò àtẹ̀jáde ìta gbangba tó fi síta. Wọn ní gómìnà Mákindé gbàgbọ́ wípé ìgbésẹ̀ tí kábíyèsí gbé yìí bí ẹni wípé òun kò láṣẹ lórí kábíyèsí ni, àti pé bóyá bíi pé kábíyèsí ó lágbára jù òun lọ, tó sì ní ọ̀rọ̀ ẹ̀dùn gómìnà Mákindé gidigidi.